Wòlíì tó ní ìjọ Celestial Church of Christ Land of Goshen Cathedral tí ariwo ìjọ ẹ̀ tó gba ìgboro lẹ́nu ọjọ́ 3 yìí nígbà tí ó pe àwọn gbajúmọ̀ olórin méjì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tó pè yàn mọ̀ sí Pasuma, àti Habib Òkìkíọlá tó pè yàn mọ̀ sí Mr Portable tàbí Zazuzẹ, tó pè wọ́n sí ṣọ́ọ̀ṣì. Ó mà ti tú àṣírí ńlá nípa gbajúgbajà olórin Fuji Alhaji Wasiu Alabi Pasuma. Nígbà tí ọkùnrin náà ń sọ̀rọ̀, ìyẹn wòlíì Dábírí, lórí awuyewuye tó jáde lórí bó ṣe pe Pasuma wá kọrin ní ṣọ́ọ̀ṣì àti Portable, nígbà tó ń bá àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe yẹn task force tíjọ Celestial tí wọ́n rán sí ṣọ́ọ̀ṣì ẹ̀ lórí ọ̀rọ̀ náà tó ń bá wọn sọ̀rọ̀, inú ti jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀nà tó máa ń gbàjèrè ọkàn ò ní láti gbé àwọn olórin táwọn ọmọ àta tó máa ń gbọ́ wá sí ṣọ́ọ̀ṣì wọn. Ó ní bóun bá lọ bá wọn bí tó ti ń fa igbó àbí mutí, ó ṣeé ṣe kí wọ́n kọlù òun, kódà òun náà ti kọlù òun rí. Ṣùgbọ́n torí tó ń bá gbé àwọn olórin tí wọ́n ń gbọ́ tí wọ́n fẹ́ràn wá, èyí yóò fà wọ́n wá sí ṣọ́ọ̀ṣì táwọn yóò sì ráyè bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run láti fààyè wọn fún Jésù láti di àtúnbí. Kódà ó ní ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ òun tó wà ní ìjọ náà, ọgbọ́n tó ń fi mú wọn mọ́lẹ̀ rèé tí wọ́n fi fi àyè wọn fún Jésù. Ọkùnrin náà wá jẹ́ kó di mọ̀ o wípé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí tí ẹ̀ ń wò nígboro ẹ̀, ó níwọ̀ àwọn ò dáa, wọn àníwọ̀ ọmọlúàbí, kódà tó ní wọn ò ní tẹríba. Ṣùgbọ́n tó tú àṣírí ńlá nípa Pasuma o wípé nígbà tó ń pe Pasuma lórí fóònù láti wá kọrin ní ṣọ́ọ̀ṣì òun, ó ní bó ṣe bá òun sọ̀rọ̀, ó ló fi hàn wípé ọmọlúàbí ni, ó ló ní ìtẹríba kọjá sísọ. Bó sì ṣe bóun sọ̀rọ̀ lórí fóònù, ó lọ́pọ̀ àwọn ọmọ olórin ẹ̀mí ni òun bóun sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pẹ̀lú bí wọn ṣe níràwọ̀ àtòkìkí tó Pasuma, ó ní ìgbéraga wọn pọ̀. Ṣùgbọ́n Pasuma kò ní ṣe ló ń bá òun sọ̀rọ̀ tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀ pẹ̀lú bó ṣe lówó àti òkìkí tó.